Lóòótọ́ lóòótọ́ a lè mọ̀ pé mo ti fi kinní yẹn bàjẹ́, tá a bá jà ó ná ẹ̀mí ni mo máa ń gbégbèsè lọ́wọ́ yẹ kó náà gbégbèsè. Ṣé mọ̀ wípé kò ń ṣe ojúṣe wa láti rí i pé ẹni yẹn wípé òun tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ojúṣe ẹni yẹn ni. Èyí tó jójúṣe tàwa òun ní nǹkan tá à ń sọ yìí.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti ṣe alábàápàdé ọ̀rọ̀ yín àti olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín láàárọ̀ yìí. Olúwa, ẹ gbà ọpẹ́ wa o. Olúwa, gbàdúrà wípé bá a ṣe ń lọ́nà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, àwa tá a sọ̀rọ̀, ẹ fún wa ní ìgboyà láti lè sọ èyí tó jẹ́ ọ̀rọ̀ yín gan náà jáde. Olúwa, gbàdúrà pé kẹ́ ẹ jẹ́ kí ẹ̀mí yín kí ó darí wa nínú àwọn gbólóhùn tá a máa sọ. Olúwa fẹ́ kí ọ̀rọ̀ náà kó jẹ́ ọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ yín láti ọkàn àyà yín, tí ó jẹ́ ìbùkún fún ayé wa, tí ó sì jẹ́ okun láti ṣe ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe. Ẹ má gbàgbé wípé à ń ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀kọ́ tí Jésù Kristi kọ́ nínú ìwé Matthew orí 5. Nítorí náà, ẹ jẹ́ á kàwé Matthew orí 5 láti ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 25, 25, ìyẹn ni láti ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 25. Ó ní, nítorí náà, bí ìwọ bá mú ẹ̀bùn rẹ wá sí ibi pẹpẹ, bí ìwọ bá sì rántí níbẹ̀ pé arákùnrin rẹ lí ohun kan nínú sí ọ, fi ẹ̀bùn rẹ sílẹ̀ níbẹ̀ níwájú pẹpẹ, sì lọ kọ́ bá arákùnrin rẹ làjà náà. Nígbà náà ni kí o tó wá ìbùn ẹ̀bùn rẹ. Bá ọ̀tá rẹ rẹ́ kánkán nígbà tí ìwọ wà lé ọ̀nà pẹ̀lú rẹ̀, kí ọ̀tá rẹ kí ó má bàa fi ọ́ lé onídàájọ́ lọ́wọ́, onídàájọ́ á sì fi ọ́ lé ẹ̀ṣọ́ lọ́wọ́, á sì gbé ọ sọ sínú túbú. Àníbẹ̀ yẹn, àwọn tí Jésù Kristi ń bá sọ̀rọ̀, ẹ má jẹ́ ká gbàgbé wípé Júù ni wọ́n. Nítorí náà, nígbà tó ń sọ nípa mímú ọrẹ wá sí iwájú pẹpẹ, wọ́n mọ nǹkan tó ń sọ wípé àwọn máa ń ṣe ìsìn, àwọn máa ń ṣe ìsìn gẹ́gẹ́ bí Mósè ti kọ́ wọn. Àwọn sì máa ń mú ọrẹ wá sínú tẹ́ḿpìlì níwájú pẹpẹ tó wà nínú tẹ́ḿpìlì. Nítorí náà, ìyẹn a lè fi wé bígbà téèyàn bá gbàdúrà, bígbà téèyàn bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nínú àdúrà, a lè fi wé yẹn. Torí pé tá a bá wo nǹkan tí Jésù sọ yín báyìí, tá a bá fi wé nǹkan tó sọ nínú ìwé Máàkù orí 11 eléyìí tá a gbé yẹ̀wò náà, a ó rí i pé ìbáṣepọ̀ wà láàrin méjèèjì. Ó tún wá sọ wípé tí èèyàn bá ṣẹ̀ wá tàbí tí aáwọ̀ bá wà láàrin àwa àtẹnìkan, wípé ká tètè bá ẹni yẹn rẹ́. Ó sọ pé tá a bá bá rẹ́, wípé nǹkan tí ó gbàbẹ̀ yọ kò ní jẹ́ nǹkan tó jẹ́ wípé a ó fẹ́ràn. Tá a bá wo ẹsẹ̀ 25 yẹn, ó ní pé bá ọ̀tá rẹ rẹ́ kankan nígbà tí wọ́n wà ní ọ̀nà pẹ̀lú rẹ̀, kí ọ̀tá rẹ̀ kí wọ́n bá fi ọ́ lé onídàájọ́ lọ́wọ́. Ó lo àpẹẹrẹ wípé kí ọ̀tá fìyàn lé onídàájọ́ lọ́wọ́ níbẹ̀ yẹn. Ìyẹn ni wípé tí a bá gbìyànjú láti rí wípé a yanjú aáwọ̀ tó wà láàrin àwa àti ẹnìkan, wípé nǹkan tí a ò fẹ́ ló lè gbàbẹ̀ jáde. Nítorí náà, nǹkan tí a fẹ́ sọ láti inú ilé òní pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń lépa àlàáfíà nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú ọmọnìkejì. Nínú ẹ̀kọ́ kan tí mo ṣe ní bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, ara nǹkan tí mo gbìyànjú láti sọ fún wa òní pé tí ìjà bá wà láàrin èèyàn méjì, tàbí bóyá aṣọ ni o, tàbí èdè àìyedè kó wà láàrin èèyàn méjì, àwọn méjèèjì ni wọ́n ní ojúṣe láti pẹ̀tù sí. Ìyẹn ni wípé ẹ ní ìsìn ṣe mọ̀ pé ẹni tí a máa ń sábà ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú jù, ó ní ẹni tó jẹ́ pé bí ọkọ wa ni o, tàbí ó jẹ́ bí aya wa. Nítorí náà, tá a bá ń sọ̀rọ̀, a lè fi wọ́n ṣàpẹẹrẹ. Bóyá àwọn méjèèjì àjọ ń gbénú ilé, a sì mọ̀ pé tí ọkọ àtaya bá ń gbénú ilé gẹ́gẹ́ bí onígbàgbọ́ àtàláìgbàgbọ́ gan náà, kò sígbà tí aáwọ̀ tàbí èdè àìyedè tí ò kí ń ṣẹlẹ̀. Bóyá nǹkan kan lẹ́ni yẹn sọ ni o, tó jẹ́ wípé a sọ pé báwo ló ṣe sọ bẹ́ẹ̀, tẹ́ni yẹn náà sọ pé nǹkan tí mo sọ ò yé ẹni, tẹ́ni yẹn sọ pé rárá, ọ̀tọ̀ ni nǹkan tó sọ, ọ̀tọ̀ ni nǹkan tó ní nínú, ibẹ̀ nìjà ó ti dé. Nítorí náà, kò torí pé èèyàn ni wá, ìbáṣepọ̀ wa bí ó ṣe rí nìyẹn. Àwa náà la mọ̀ gbìyànjú láti rí i pé a pẹ̀tù sí. Nítorí náà, bóyá ẹni tá a jọ ń gbénu ilé alábàágbé ni o, Tàbí ìyàwó tàbí ọkọ tàbí alábàáṣiṣẹ́ tàbí ọ̀rẹ́ tàbí àwọn tó yẹ pé akànjọ mọ́ra, ó ṣeé ṣe kó jẹ́ pé èdè àìyedè tàbí ìjà kó wà. Tírú nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀, kí ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run retí látọ̀dọ̀ wa? Ṣé mọ̀ pé mo sọ fún wa pé àwọn méjèèjì ni wọ́n ní ojúṣe láti gbé ìgbésẹ̀ láti parí aáwọ̀ tí ó wà láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n a ní àṣẹ lórí ẹlòmíì. Lóòótọ́ ẹni ẹ̀ náà ní ojúṣe láti rí i pé òun gbé ìgbésẹ̀ láti parí ìjà yẹn, ṣùgbọ́n àláṣẹ lórí ẹni yẹn. A sì lè pọ̀n ní dandan pé àlọ́ gbọ́dọ̀ parí ìjà ni. O gbọ́ nǹkan tí Bíbélì sọ ni. Bíbélì sọ pé o gbọ́dọ̀ parí ìjà. Èmi ṣetán láti parí ìjà, ṣùgbọ́n ìwọ náà gbọ́dọ̀ parí ìjà. Rárá, a ní àṣẹ lórí nǹkan tí àwa ó ṣe. Nítorí náà abala tiwa nínú ìparí nǹkan yẹn, àwa lè rí wípé a ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ká wá fi àwọn lé Ọlọ́run lọ́wọ́, bóyá àwọn náà ó ṣe abala tiwọn. Tí wọn bá sì ṣe, ìyẹn ò ní wà lọ́rùn wa mọ́, nítorí pé èyí tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú wa nínú èdè Gẹ̀ẹ́sì tá a sọ pé èyí tó dìpẹ́ǹdì lórí wa, àwa ti gbé ìgbésẹ̀ yẹn láti ṣe. Ìdí ẹ̀ nìyẹn tó fi tí Bíbélì sọ fún wa wípé ká máa lépa àlàáfíà. Ẹ já wo ìwé Hébérù, ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14 tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dáadáa tá a sì máa ń tọ́ka sí. Ẹ já wo ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14. Ó ní pé ẹ máa lépa àlàáfíà pẹ̀lú àwọn onígbàgbọ́. Ṣé nǹkan tó sọ nìyẹn? Ẹ ka ẹsẹ̀ yẹn. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú àwọn pásítọ̀ yín. Kò sọ bẹ́ẹ̀. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú àwọn tẹ́jọ wà lẹ́gbẹ́ akọrin. Kò sọ bẹ́ẹ̀. Ó ní ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Kò sọ pé ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àyàfi àwọn wọ̀nyí. Èkínní, àwọn tó jẹ́ wípé wọ́n tiẹ̀ burú jáì. Èkejì, àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀yìn ní ọ̀nà tí ò ṣeé dáríjìn. Ẹ̀kẹta, àwọn tó jẹ́ wípé wọn ò tiẹ̀ fẹ́ lọ síwájú yín. Kò sọ bẹ́ẹ̀. Ó ní pé ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Mo mọ̀ pé tá a bá lọ sínú ẹsẹ̀ yẹn, ìwà mímọ́ ni a máa ń mú jáde. Lóòótọ́ ìwà mímọ́ wà ńbẹ̀. Ó sọ pé ó ní àti ìwà mímọ́, ṣùgbọ́n kò ń ṣe ibi tí mo fẹ́ tẹnu mọ́ jù nìyẹn, torí pé kò ń sóhun la kòrí ẹ̀kọ́ wa lénìí. Nǹkan tó jẹ́ àkórí ẹ̀kọ́ wa náà ni pé àlàáfíà pẹ̀lú àwọn ènìyàn. Ṣùgbọ́n ní báyìí, ẹ ó rí wípé ìwà mímọ́ ò dá dúró. Nínú gbólóhùn kan náà tó ti sọ wípé láìsí èyí kò sẹ́ni tí yóò rí Ọlọ́run, òun náà ló ti sọ nípa ká máa lépa àlàáfíà. A ó sọ pé láìsí ìwà mímọ́, Bíbélì sọ pé láìsí ìwà mímọ́ kò sẹ́ni tí yóò rí Ọlọ́run. Kò ń ṣe nǹkan kan péré tó wà ń bẹ̀ nìyẹn. Ó sọ nípa àlàáfíà, kò sọ wípé ẹ wà ní àlàáfíà pẹ̀lú àwọn èèyàn, torí pé tí wọ́n bá sọ pé èèyàn wà ní àlàáfíà pẹ̀lú àwọn èèyàn, ìyẹn ó ní í ṣe pẹ̀lú àwọn méjì gẹ́gẹ́ mo ṣe sọ. Ṣùgbọ́n èyí tó ní í ṣe pẹ̀lú wa, èyí tó wà ní kàwọ́ wa, èyí tó wà níwọ̀n agbára wa, òun ni Bíbélì sọ pé ká ṣe. Kí ló Bíbélì sọ pé ká ṣe o? Ó ní ká lépa rẹ̀. Ìyẹn ni pé ká gbé ìgbésẹ̀. Ìyẹn ó ń lépa nǹkan tí ò bá gbé ìgbésẹ̀ nípa ẹ̀. Àbẹ́mọ̀ àní ìsìn kí wọ́n sọ pé ẹni yẹn ti lọ, mò ń lépa ẹ̀, mò ń lépa ẹ̀, ká wá dúró sí ojú ẹ̀ sórí àga, ká máa wo tẹlifíṣàn, tàbí ká máa gbọ́, tàbí ká máa wo Facebook, tàbí ká kàn mú fóònù wa ká máa fi ṣeré. Kàn sọ pé kí ló ń ṣe, mò ń lépa ẹni yẹn ni. A ó rí i pé bí ẹni tó ń tanra ẹ̀ jẹ ni. Ìyẹn ni wípé tí a bá ń lépa, à ń gbé ìgbésẹ̀ láti ṣe nǹkan kan pàtó. Èyí ni wípé tí aáwọ̀ bá wà, tí ìjà bá wà, tí èdè àìyedè bá wà, ojúṣe wa ni láti ṣe kí ni o, láti gbé ìgbésẹ̀. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run retí lọ́wọ́ ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ẹnikẹ́ni tó bá pèrè ẹ̀ ní onígbàgbọ́ nínú Kristi, ẹnikẹ́ni tó bá fẹ́ rìn pẹ̀lú Ọlọ́run, kí ló sọ pé kó ṣe? Ó ní kó lépa, kó lépa. Ìyẹn ni pé o gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Ìgbà míì wà tó yẹ pé ẹ rí ọkọ àtaya tó jẹ́ pé wọ́n lè ṣe ara wọn nínú ilé, wọ́n lè má sọ̀rọ̀ síra wọn o, ṣùgbọ́n aya ó máa so oúnjẹ, yóò máa gbóúnjẹ síbẹ̀ pé oúnjẹ yín nìyẹn o, ó ti rẹ́dì. Ó lè pé ọ̀rọ̀ kan péré tí wọ́n sọ ní gbogbo ọjọ́ yẹn nìyẹn. Inú àwọn méjèèjì lè ti tútù o, wọ́n máa máa wò pé ta ni yóò kọ́kọ́ wá, sẹ́mi ni èmi màá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bá a sọ̀rọ̀. Ọkọ náà sọ pé rárá, òun ló kọ́kọ́ gbọ́dọ̀ wá. Bíbélì sọ pé ká máa ṣe kí ni o, Ká máa lépa. Ìyẹn ni pé, ẹ jẹ́ n sọ ní èdè Gẹ̀ẹ́sì, ìyẹn ni pé ẹni tó bá fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tó mọ̀ pé onígbàgbọ́ ni ó, tó sì bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run, ìwọ ni wàá take initiative. Lóòótọ́ lóòótọ́, a lè mọ̀ pé mo ti fi kinní yẹn bàjẹ́, tá a bá jà ó ná ẹ̀mí ni mo máa ń gbégbèsè lọ́wọ́, yẹ kó náà gbégbèsè. Ṣé mọ̀ wípé kò ń ṣe ojúṣe wa láti rí i pé ẹni yẹn wípé òun tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run? Ojúṣe ẹni yẹn ni. Èyí tó jójúṣe tàwa òun ní nǹkan tá à ń sọ yìí. Èyí tó yẹ kó wà ní kàwọ́ wa ló sọ pé káwa ṣe. Ó ní kí ká ṣe kí ni o, ká lépa, ká lépa rẹ̀, ká lépa rẹ̀, ká rí i pé tí wọ́n pè yẹn ń lépa nǹkan kan. Àwa náà la máa ń wò ó pé ẹlòmíì àti ní àwọn nǹkan tó yẹ pé a fẹ́ kọ́ wa ó tẹ̀ ní ọdún yìí, ṣùgbọ́n tá a bá fẹ́ ṣàlàyé àwọn nǹkan yẹn, á sọ pé àwọn ìlépa wa, àwọn nǹkan tá à ń lépa wa yẹn ni pé ojú wa wà lára nǹkan yẹn. Nǹkan tó sọ ká ṣe sí àlàáfíà nìyẹn. Ó ní ẹ máa lépa àlàáfíà, jẹ́ kí ojú yín ó wà lára rẹ̀, ẹ tẹ̀lé, ẹ gbé ìgbésẹ̀. Lóòótọ́ èrò ó wà sínú wa pé sẹ́mi ni mo wá yọ̀dẹ̀ ni, sẹ́mi ni mi ò wá gbọ́n ni, ta ni ò mọ ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wa tì, ta ni ò mọ bí wọ́n ṣe ń yan odì. Rárá, kò ń ṣe pé torí pé àgbọ̀n, ṣùgbọ́n torí pé a fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run nìkan tá à ń sọ yìí. Nítorí náà ojúṣe wa ní láti rí i pé à ń pẹ̀tù sí àwọn nǹkan yẹn. Ṣé ẹ mọ ìdí ẹ̀? Ìdí ẹ̀ ni wípé ṣé rí, tí ìjà bá wà, tí aṣọ tàbí èdè àìyedè àti gbogbo ẹ̀ báyẹn bá wà, ó lè ṣokùnfà ìdènà àdúrà. Ara ewu tó wà ń bẹ nìyẹn. Ẹ rí i pé ẹ wo nǹkan tí Jésù sọ, ó ní pé kọ́kọ́ fi ẹ̀bùn rẹ sílẹ̀ wájú pẹpẹ. Yẹn ni pé má ì tí ì ṣe nǹkan kan fún Ọlọ́run o, kọ́kọ́ lọ yanjú aáwọ̀ tó wà láàrin ìwọ àtẹlòmíràn, kó wá tẹ̀sẹ̀ padà wá nígbà tó bá parí ẹ̀. Ìyẹn ló ń sọ fún wa wípé, ó ń sọ fún wa wípé ẹ̀bùn tó mú wá síwájú pẹpẹ yẹn, ó ń bá wọn Júù sọ̀rọ̀ pé ẹ̀bùn tó mú wá síwájú pẹpẹ yẹn kò ń ṣe yẹn ló ṣe pàtàkì jù. Nǹkan tó ṣe pàtàkì jù ní àlàáfíà tí ó wà láàrin àwọn àtàlábàgbé wọn. Nǹkan tó ṣe pàtàkì jù nìyẹn. Nítorí náà a lè fi yẹn wí àdúrà gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé àdúrà tá a fẹ́ gbà, tá a sọ wípé a ti ń gbàwẹ̀, a ti ń gbàdúrà, a fẹ́ kọ́lọ́run ó ṣe, kò ń sí yẹn ló ṣe pàtàkì jù. Nǹkan tó ṣe pàtàkì jù ni pé ká wà ní àlàáfíà pẹ̀lú àwọn alábàgbé wa, alábàáṣiṣẹ́ wa, ẹ̀ń tá a jọ jẹ́ mọ̀lẹ́bí, àwọn mọ̀lẹ́bí wa tá a jọ ń gbénu ilé kan náà, ká wà ní àlàáfíà pẹ̀lú wọn, ká máa gbé ní àlàáfíà, ní ìrẹ́pọ̀ pẹ̀lú wọn. Ohun kan tí ó ń mú àdúrà gbà nìyẹn. Ẹ já wo ìwé ibi tí màá parí sí lélẹ̀. Ẹ já wo ìwé Máàkù, ìwé Máàkù orí 11. Ẹ já wo ìwé Máàkù orí 11, màá ka ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 35, yẹn ní ẹsẹ̀ 24 àti ẹsẹ̀ 25. Nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà náà, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ dáríjì bí ẹ̀yin bá ní ohunkóhun sí ẹnikẹ́ni, kí bàbá yín tí ń bẹ ní ọ̀run bá lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín pẹ̀lú. A ó rí i pé ó ń sọ nípa àdúrà, ọ̀rọ̀ nípa àdúrà ló sọ débẹ̀ yẹn. Ó sọ wípé ẹ gbàgbọ́ wípé ẹ ti rí wọn gbà, yóò sì tẹ̀ yín lọ́wọ́. Ó wá sọ pé tẹ bá ń gbàdúrà yẹn o, wípé ẹ dáríjì bí ẹ̀yin bá ní ohunkóhun sí ẹnikẹ́ni, ohunkóhun sí ẹnikẹ́ni. Ẹ ó sì rí i pé ìdáríjì tá à ń sọ, èèyàn ò kí ń dáríjì yàn lọ́kàn èèyàn lásán. Èèyàn máa ń sọ fún ẹni tí èèyàn dáríjì ni. Ẹ mọ̀ pé ẹlòmíì lè sọ pé ṣé rí nǹkan tẹ́ sọ yẹn, ẹni tí ò bá tiẹ̀ wá gbàgbọ́ pé òun sẹ́mi nǹkan, ṣé màá bọ́ọ̀ máa ṣe sọ fún pé mo dáríjì ẹ̀, tó yẹ pé n bá sọ fún wa sọ pé irọ́ ni, pé ìwọ gan ló ṣẹ̀ mí. Nítorí náà ẹ jẹ́ àfọgbọ́n Ọlọ́run ṣe. Ṣùgbọ́n nǹkan tí Bíbélì ń sọ fún wa ò ní pé ká ṣe kí ni o, ká rí pé àwọn nǹkan yẹn ò sí lọ́kàn wa gẹ́gẹ́ bí ìdènà, ká rí pé àwọn nǹkan yẹn ò sí lọ́kàn wa. Tó yẹ pé ẹni tó mọ̀ pé òun ṣẹ̀ wá lóòótọ́ ni, ẹ jẹ́ á lọ sọ fún un pé mo ti dáríjì ọ́. Sẹ́yìn nǹkan tá a bá sọ jáde ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń lágbára ju èyí tó bá wà nínú, tó wà nínú èrò ọkàn lásán lọ. Nítorí náà ó sọ pé tí ẹni, ó ní pé tó bá, ẹ wo nǹkan tó sọ, ó ní pé tí ẹ bá ní ohunkóhun, ìyẹn ni pé ohun tí ìbá wù kó jẹ́, ohunkóhun sí ẹnikẹ́ni, irú ẹni tí ìbá wù kó jẹ́. Nítorí náà ọ̀rọ̀ yẹn ò gbọ́dọ̀ sọ pé ẹ sẹ́rí nǹkan tẹ̀ ń sọ yẹn máa ṣe, tó yẹ pé irú àwọn báyìí ni. Ṣùgbọ́n irú àwọn kan wà tó yẹ pé mi ò lè ṣe irú ẹ̀ fẹ́. Ó ní pé tí ẹ̀yin bá ní ohunkóhun sí ẹnikẹ́ni, ohunkóhun, ìyẹn ni pé ohunkóhun tó bá wù kó jẹ́ sí ẹnikẹ́ni. Nǹkan tí Bíbélì ń sọ fún wa nìyẹn. Nítorí náà a ó rí i pé nínú gbogbo ibi tí Jésù ti ń sọ̀rọ̀ àdúrà, Ó ń sọ nípa ìdáríjìn, ó ń sọ nípa ìbáṣepọ̀ láàárín àwa àti ọmọnìkejì, nítorí pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ tá a bá yanjú ẹ̀, èèyàn lè gbàdúrà, àdúrà yẹn lè ṣe lásán. Ẹ jẹ́ tó wẹsẹ̀ kàn sí ká tó parí. Ẹ jẹ́ wo ìwé Pétérù kìíní. Ìwé Pétérù kìíní, òun náà sọ nípa irú nǹkan báyìí. Pétérù kìíní orí kẹta, Pétérù kìíní orí kẹta ẹsẹ̀ ìkeje, ẹ jẹ́ wo nǹkan tó sọ. Ó ní pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin ọkọ, ẹ máa fi òye bá àwọn aya yín gbé, ẹ máa fi ọlá fún aya bí ohun èlò tí kò lágbára àti pẹ̀lú bí àjùmọ̀jogún oore ọ̀fẹ́. Ó sọ wípé ká máa fi òye bá àwọn aya gbé. Kò ń sọkọ nìkan o, eléyìí náà ni ó ní í ṣe pẹ̀lú àwọn aya náà, ká máa fi òye bá àwọn ọkọ wọn náà gbé. Ó wá sọ pé kí wọ́n máa bu ọlá fún wọn, kí wọ́n máa ó sọ pé ẹ máa fi ọlá fún wọn bí ohun èlò tí ò lágbára àti pẹ̀lú gẹ́gẹ́ bí àjùmọ̀jogún. Ẹ máa rí wọn gẹ́gẹ́ bíi pé a jẹ́ àjùmọ̀jogún, àjọ jẹ́ ọmọ Ọlọ́run, ohun bàbá kan náà la jẹ́, ìjà gbọ́dọ̀ sí láàárín wa. Ó wá sọ pé kí nìdí ẹ̀? Kí àdúrà yín kí ó má bàa ní ìdènà. Kò sí èmi mo sọ bẹ́ẹ̀, ẹsẹ̀ yìí ló sọ bẹ́ẹ̀. Ó ní kí àdúrà yín kí ó má bàa ní ìdènà. Yẹn ni pé tá a bá ṣe nǹkan yẹn, a lè gbàdúrà gbàdúrà gbàdúrà, gbààwẹ̀ gbààwẹ̀, ṣùgbọ́n kádùúrà yẹn kó ṣe kí ni o, kó ní ìdènà. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.